Gbanigbani tí ayé ń sáyà alápá kábíkábí ọ̀gbànigbani oníkan dá ṣèjọba ọkọ̀ opó ògbèjà kẹrù òbóníjà kábíyèsí Elédùmarè, mo ṣèbà mojúbà akọ́dá ayé, mo ṣèbà ṣẹ̀dá ọ̀run, mo wá kí ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọmọ rẹ̀ nínú ọ̀fìn ẹ̀, nítorí pé ọ̀pọ̀ òjò ló rọ̀ sílẹ̀ ti fi mu àrá sán, atẹ́gùn fẹ́, ìjì jà, ṣùgbọ́n àwa náà rèé, Ọlọ́run pa wá mọ́ nígbà gbogbo. Mo wà láyé, mo wà láàyè, mo tún wá wà láyé ara mi. Mo ní mẹ́tẹ̀ẹ̀ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní kò papọ̀. Ọ̀tọ̀ ní kéèyàn ó wà láyé, ẹlòmíì lè wà láyé bí aláìsí, àwa ò fi yọ̀ wọ́n, á fi ń gbé Ọlọ́run ọba ga ni. Ẹlòmíì ó wà láàyè láàyè nínú àìsàn ni. Bẹ́ẹ̀ ni ẹlòmíì kò tiẹ̀ sí láyé ara ẹ̀. Ṣe rí pé mẹ́tẹ̀ẹ̀ta ọpẹ́ mẹ́ta pàtàkì ni. Èmi wà láyé, mò ń ṣẹ̀mí, mi ò ṣẹ̀mí nínú àìsàn, mo wà láàyè, mo tún wá wà láyé ara mi. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọ̀pọ̀ ń bẹ́nu ìdè, ṣùgbọ́n àwa ò fi yọ̀ wọ́n, a fi ń gbé Ọlọ́run ọba ga ni, torí pé òun ni ọba ṣèkan mákù ẹlẹ́bùrú ìkẹ́, ọba oníbú ọrẹ. Adúpẹ́, mo wá dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé. A ní gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà, mú kí yín pé lágbára lọ́wọ́ Elédùmarè, a ò ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Ètò yín, ètò wa, Gbàgede Àṣà ti gbòde báyìí. Yèyé Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín afebi sínú kan ń jẹ ahun. Èmi lọmọ bólóúnjẹ bá rí mi tó rojú máa sì fà ìjẹ tẹ́ ẹ lọ́rùn, torí tí mo kápá ọ̀kánjú àmì ni. Àríkẹ́ ọmọ ajó má níwòrán, mo tún ti lété ń bọ̀ sórí àpèrè ètò lónìí. Ìbàràpá ni mí, ọmọ àfi bàràpìlẹ̀ ọ̀rọ̀ tapá ti tan èrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà agbé ní máa dájà wa. Ètò Gbàgede Àṣà lélẹ́yìí, níbi tá a ti máa yànnàná àwọn àṣà àdáyébá wa. Níbi la ti ń pe gbogbo ọmọ Yorùbá àtàtà, a ní gbogbo ọmọ Yorùbá tọkàntọkàn, mo ní Yorùbá tọkàntọkàn ní Yorùbá àtàtà ní mí, láti ṣègbélárugẹ àṣà wa, èdè wa, kó má bàa parun. Lónìí, ìwà ńlá àgbéyẹ̀wò, nítorí pé ìwà ṣe pàtàkì. Bí ẹ̀dá bá fẹ́ ṣubú, ìwà ni ó nù ún, ìwà ni ó kọ́kọ́ nù ún. Wọ́n ní ẹni tí ó bá fẹ́ ṣubú pátápátá, ìwà ni wọ́n máa ń kọ́kọ́ ń gbà lọ́wọ́ ẹ̀. Ìwà, torí pé ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Yorùbá gbàgbọ́ nínú ìwà ọmọlúàbí. Yorùbá gbàgbọ́ pé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà ṣe pàtàkì nínú ohun gbogbo tá a bá ń ṣe. Àmọ́ ṣẹ́yìn fẹ́ jẹ̀gbádùn ẹ̀ síwájú sí i, àròkò ń bẹ lórí ètò yìí o. Mo mú àròkò wá lóde ètò ní lójúmọ́ tòní tó mọ́. Bẹ́ẹ̀ mo sì mú òwe wá lóní rẹpẹtẹ, lóní ràbájì gan. Iṣẹ́ àmúrelé yín náà ń bẹ pẹ̀lú. Tẹ́ ẹ bá fẹ́ gbádùn ẹ̀ síwájú sí i, ẹ ṣe pàdé mi lórí ìkànnì Yèyé Gbàgede Àṣà TV. Ibẹ̀ lẹ́ ti jẹ̀gbádùn ẹ̀ lóní ràbájì gan àti lóní rẹ̀gẹ̀dẹ̀ fín. Ẹ̀kúnrẹ́rẹ́ ètò Gbàgede Àṣà, ẹ máa bọ̀ wá wò ó lórí ìkànnì Yèyé Gbàgede Àṣà TV. Ibẹ̀ ní kẹ́ ẹ ti wá wò ó, ibẹ̀ ní kẹ́ ẹ ti wá gbádùn ẹ̀, nítorí wípé àwọn àlejò wa, abala àwọn àlejò wa náà ó ń bẹ lóríṣiríṣi tá a máa mú wá sójú wòran yín. Tewétegbò ní gbogbo ẹ̀bẹ̀ ìbílẹ̀ ní mí, ó ń bẹ ń bẹ, táwọn baláyé wa, táwọn baálé baálẹ̀, gbogbo ẹ̀ ń bẹ ń bẹ tí a máa mú wá sójú wòran yín. Àmọ́ ẹ máa bọ̀ lórí ìkànnì Yèyé Gbàgede Àṣà TV kẹ́ wá wò níbẹ̀. Ẹ sì lè pè mí lẹ́yìn ètò sórí 08039722703, 08039722703 àti 08028481850, 08028481850 ní kẹ́ ẹ pè mí sí. Ẹ máa bọ̀ wá jẹ̀gbádùn ètò Gbàgede Àṣà lórí ìkànnì Yèyé Gbàgede Àṣà TV. Ẹ buwọ́lù, ẹ subscribe síbẹ̀, ẹ like, ẹ share, ẹ comment, ẹ jẹ́ káwọn èèyàn rí gbogbo nǹkan tẹ́ ń gbádùn lórí ìkànnì yìí. Ẹ ṣeun, lágbára lọ́wọ́ Elédùmarè, ipá ò ní pín yín o. Ó dàbọ̀.